Tó bògbẹ́ láṣọ tó tutù yọ̀yọ̀ bẹ́ẹ̀, nígbà dòjé bá sì kàn, aṣubú wá sì rọ ni. Àpẹẹrẹ yìí fúnra wa ní bọ́lọ́run ti wí.
Ẹni tó sọ fún pé ó máa lókìkí gan-an, ẹni yẹn jẹ́ ìyàwó ẹ̀gbọ́n mi, àwọn jẹ́ ìyàwó bàbá mi, bí ìyàwó kẹta kérúbù ni. Lónìí, ah, ó máa lókìkí gan-an o, ṣùgbọ́n wọn ò ní jẹ́ kó pẹ́. So mẹ́wàá ó ti sick kó tó pé ó lọ, kó tó pé ó lọ rárá, kó tó pé a lọ sí Germany yẹn, ó kọ́ lọ Jerusalem, ó lọ, ó dé. So gbogbo táìmù náà kó tó pé ó lọ sí Jerusalem yẹn, ó ti ń sick ní kíní ẹ̀ ti ń sẹ́wò, ó ti mú gbàmí tó bá lọ sí ṣòǹgbà mi kì í lè kọrin. Ẹ̀gbọ́n mi rí i pé àwọn tó dúró tì ń gbà yẹn gan tó dúró tì, ó wá rí i pé ọ̀tá ni wọ́n jẹ́ fóun. Ó ní àṣẹ láti bí ọjọ́ yìí, àárín àwọn alágbára lòun ti ń jẹ, lòun ti ń mú un mọ́. Ọ̀rọ̀ sọ fún mi lásìkò yẹn, mo jí nìkan bí àárọ̀ kùtùkùtù ni mo ríra ọ̀kan tó já báyìí já báyìí, ìrà yẹn wá já pàà, ó wá ń lọ sílé ẹ̀ straight. Ìlú sádìlẹ̀ ẹ̀ ní kíní yẹn gbà lọ, ìrà yẹn gbà lọ. Wọ́n á ní ah, ṣé kò ṣe pé mo máa kú báyìí ṣá? Orúkọ mi ni Ọlátúndé Ọlọ́mọlá, àbúrò Roland Olúbùkọ́lá Ọlọ́mọlá tó kú ní bíi 20 ọdún sẹ́yìn. Ẹ̀gbọ́n mi ló kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ orin láti kékeré, ìyẹn lábẹ́òkúta. Kékeré yẹn, kí n sọ pé àdéjọ́ bí ọdún 5 ló ti wà, ló ti ń kọrin. So ìgbà tó wá ń kọrin yẹn, èmi bá láyé ni, tàbí tó gba bí ọdún 4 lọ́wọ́ mi, mo bá láyé. So wọ́n wà ní primary two, wọ́n wà ní primary two báyìí, wọ́n wà ní primary two. Mo rí ìgbà tẹ́mi dé, mi ti bẹ̀rẹ̀ léwe, gbogbo táìmù mi bẹ̀rẹ̀, gbogbo táìmù yẹn tí wọ́n bẹ̀rẹ̀ primary school, á wò bí ọdún 7, ọwọ́ àlè tètè dáadáa. So àwọn ti bẹ̀rẹ̀ léwe, wọ́n ti wà bí primary two, primary three. So èmi dẹ̀ ṣe ń rákòrò ló, mo ti ń rìn, mo ti ń rìn dáadáa. Ṣùgbọ́n mo tẹ́ mẹ́rin, mo rántí pé ó máa ń kó agolo jọ, akó agolo jọ báyìí, máa lẹ́gbẹ̀ẹ́, máa lu, àjọ máa lu, wọ́n á máa kọrin. So gbà náà wọ́n wò pé ah, ṣé orin ló lè fẹ́ kọ ni àbáwọn tẹ̀ ṣe jẹ́ ṣẹ́sítàn. Ṣùgbọ́n bàbá tó bí wa fẹ́ ká kọrin. Lóòótọ́ alẹ́ nìkan tó ń kọrin ní fámìlì Ọlọ́mọlá, ẹni ẹ jẹ́, ó jẹ́ ẹ̀gbọ́n fún bàbá mi tó ń kọrin ṣẹ́sítàn, but a ò mọ̀ pé a ní bàbá kan tó ń kọrin nídìílé wa. Nọ́tọ̀ nígbà tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní wà pé àwọn bọ́ọ̀sì kan ń kọrin, àwọn gẹ̀ẹ́tù ní pé ẹnìkan ló ti sọ fún wa níta pé ẹ̀gbọ́n bàbá yín kan wà tó ń kọrin. Aládùúgbò bàbá lè pé bàbá ẹgbọ́, ẹnìkan wà tó ń kọrin fámìlì wa ní bàbá ní ẹ̀gbọ́n àwọn kan ló ń kọrin. Ẹ̀gbọ́n òun ló wá kọ́ I.K. Dairo ní eré. I.K. Dairo òun ló kọ́ léré títí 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 ó fi kú ṣẹ́sítàn. So àwọn ò lè play mọ̀, but báyìí pípa I.K. Dairo jẹ́ nǹkan tó pé ó jẹ́ nǹkan tó pé òun ní ògbó ẹ̀ ló búrẹ́kẹ́ jù ṣẹ́sítàn. So ọ̀dọ̀ ẹ̀gbọ́n bàbá mi yẹn ní I.K. Dairo wà tó ti mú. So àwọn làwọn wò pé sẹ́ni kíní kan wà tíyẹn bá ti ní, tíyẹn bá ti láwọn bàbá bàbá kan tó pé wọ́n bí wọ́n ṣòrìṣà kan ní ìdílé kan ṣẹ́sítàn, kò sí ni ọmọ ọmọ kan máa wà tó máa ní ẹ̀bùn láti máa sin òrìṣà yẹn. Ṣé wọn pé orin dàbí òrìṣà náà ni? Ẹ jẹ́ ká wò nínú ìjọsìn dáta wa, mo láwọn èèyàn tó yẹ pé wọ́n jẹ́ mùsùlùmí, tó yẹ pé Ọlọ́run pè, tó yẹ pé mi mọ bẹ́ẹ̀ wọ́n kàn lọ church, bẹ́ẹ̀ nìkan lára wọn lọ church ni o, tó di pé sẹ̀lẹ̀ mú méjì mẹ́ta lára wọn tó di olùṣọ́àgùtàn, torí pé àṣẹ kan ti wà nínú ẹbí yẹn ni. So Ọlọ́run tọ́lọ́run bá fẹ́ lo àṣẹ kan nídìílé kan, kò sí ni ó máa lò, ó wá lè lò lọ́nà ọ̀nà ọ̀tọ̀ ṣẹ́sítàn. Ààrẹ tó jẹ́ àfà tó pé ọmọ tó bí nínú ara ẹ̀ tó jẹ́ olùṣọ́àgùtàn. So bó ṣe bọ́lá ṣe ṣe nǹkan ẹ̀ nìyẹn. Bọ́ bí pé nídìílé tèmi, orin là ń kọ́ mbẹ̀.
Orin ni wọ́n ń kọ, you understand? Bàbá àjẹ́ ní kejì ló máa kọrin family mi, èmi máa jẹ́ ní kẹta. Mo dẹ̀ sì láwọn àbúrò tó ṣe ń kọrin. So ìdílé lórí mo ti wá, so kò jẹ́ tuntun ní family mi. Ṣùgbọ́n gbàtà wà ń dìde, táwa ń kọrin yẹn, àwọn ò pé a kàn ń ṣe ń ṣe pé káwọn fi pé káwọn máa fi ṣeré, a ò ṣe ní ṣe pé a fẹ́ fi jẹun. Ọ̀wá pé wọ́n máa pè wá pé lẹ́tọ́ bá yá o, a máa padà a máa kọ́ nílànà ti Kìrìsìtẹ́nì. So kékeré ẹ̀gbọ́n mi ti ń kọrin, kékeré gangan mo ti ń join ẹ̀. Èmi máa lu agolo, àwọn ká agolo jọ ń gbà yẹn, agolo kékeré kékeré, àwọn fi lùlù. So àwọn máa kọrin pé kí ló ń ṣe ọmọkùnrin ọ̀bọ yìí, ìwé náà ní kó kà náà, ìwádìí ilé tó ń kójọ yìí. So àwọn èèyàn tètè fura pé ó máa padà dín nǹkan tó máa dín ńlá tó dà kàn wọ́n pé bóyá eré náà ń ṣe jàre, ọmọ kékeré kò tó kàn tó mọ kékeré ló fi ṣeré, àwọn ká agolo jọ. From there, àwa tí wọ́n ń dàgbà sínú kinní yẹn débi pé àwa tí wọ́n mú pépà sìmẹ́ǹtì, àgbẹ̀ pépà sìmẹ́ǹtì ayé gbà yẹn ó tíìkì gan. So àá lọ wá àjákù agolo mílìkì ńlá bí baba sàlá yẹn, àwa fi ṣe ìlù, àwa máa lù, ó máa ń sound bí ìlù ni. Ọ̀wá tún lè wá mú ká so kíní mọ́ létí, ká so kíní mọ́ láàrin bíi rọ́bà, so wọ́n máa dún bí ṣe drum ṣẹ́sítàn. So gbogbo kíní la fi ń ṣeré ńgbà yẹn tó wá padà di ńlá mọ́ wa lọ́wọ́. So ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Ọ̀run ò bá gbà tán, kí ni màmá ọmọ lè ṣe? Abiyamọ Ọlọ́run, mo yàn ọ́ o. Bàbá tí ń wẹ̀rí ọmọ mọ́ dákedáke, ìwọ ni mo mọ̀ ń kí. Ó kú ìtọ́jú mi o, abiyamọ ọ̀run.
Abiyamọ lọ́run ṣeun. Abiyamọ lọ́run ṣeun. Abiyamọ lọ́run ṣeun.
Ó mọ̀ ṣe o.
Abiyamọ lọ́run ṣeun. Ọlọ́mọ tó lọ́jà tí kò jẹ́ ń jábọ́. Abiyamọ lọ́run ṣeun.
Iṣẹ́ nígbà yẹn náà mo sọ fún nígbà yẹn pé akéré gan, kì í ṣe wípé dóun wọ́n jẹ́ṣẹ́ gbogbo táwọn tó wọ́n jẹ́ṣẹ́ yẹn a ti ń gbọ́njú díẹ̀díẹ̀. Ẹni tó dẹ̀ jẹ́ṣẹ́ yẹn kẹ̀rẹ́, ó jẹ́ ìyàwó kẹta fún bàbá mi. Ẹni yẹn jẹ́ Kérúbù àti Séráfù. Ẹ̀mí máa ń lò gan, ó jẹ́ ní tó pẹ́ ẹ̀mí máa ń lò gan. So àárẹ̀ máa fi wọ́n ṣe yẹ̀yẹ́ pé irú ẹ̀mí wo ló ń lé. So bọ̀ bá torí pé màá yẹn jẹ́ aládùúrà, ẹ̀mí dẹ̀ máa ń lò ní bàbá mi ṣe kọ́ ni o, ìyẹn ni ò yé mi. But màmá ẹ̀mí máa ń lò nulẹ̀ gan, a máa staggered àwọn kékeré ló ń ṣe obìnrin, but àwọn pa aládùúrà ni. Kì í fẹ́ tẹ̀lé àwọn bàbá mi lọ sí church torí Methodist náà bí gbogbo wa sí, àwọn Methodist aláṣọ ara yẹn náà bí gbogbo wa sí gbogbo pátá. Ṣùgbọ́n ẹ̀mí máa ń lò tó máa ń jíṣẹ́, ṣùgbọ́n nǹkan tó ń wí a kì í gbọ́, ó máa ń fèdè fọ̀ ṣẹ́sàn. Ṣùgbọ́n iṣẹ́ tó jẹ́ ara iṣẹ́ tó jẹ́ ó padà ṣẹ ngbà yẹn torí ẹ̀gbọ́n mi bọ́tà mi, ẹ̀gbọ́n mi ti ń dàgbà díẹ̀, but ó jẹ́ àwọn iṣẹ́ kan, ó tó padà sọ fẹ́ nìkan tẹ́ni padà sọ fẹ́ gbọ́n mi pé obìnrin báyìí ó jẹ́ṣẹ́ báyìí o. So meanwhile, ìgbà tó wá di pé ẹ̀gbọ́n mi ń dàgbà tán, wọ́n wá ń jẹ́ṣẹ́ fún un pé ah, iṣẹ́ tó ń ṣe yẹn, ó lọ léèwé, wàá kàwé dáadáa o, wàá kàwé gan, ṣùgbọ́n ṣé orin ló wá fi jẹun? Ṣùgbọ́n tó di pé ó bàtí ìgbà tó ti wà ní ó ti wà ní secondary school ní 70, 76, 77, ó ti wà secondary school Abẹ́òkúta. So wọ́n ti wá fún mi mẹ́sìn pé ah, ọ̀láyé orin ló wá fi jẹun, pé àwọn rí i pé súra ẹ̀ orin ló fẹ́ kọ ṣẹ́sítàn bí wọ́n ti gbọ́ pàtó táyà tó ti ń gbọ́ yẹn, ó ti ń dàgbà, òye ti ń yé ṣẹ̀sán bó tàbí náà àtúnkọ́ bẹ́ẹ̀ sí because of gbogbo akátá fẹ́ kàwé. Ẹ̀gbọ́n mi kàwé dáadáa, ó kàwé gan. Nǹkan tó fi wá tó fún wọn sáwọn èèyàn dáadáa lójú pé bọ̀bọ̀ yìí òun ló wà kọ́ ni pé nígbà táwa wà ní primary school, mo wà ní primary, òun wà ní primary three, primary four, primary three, primary four, àwa la jẹ́ nínú ọmọ tí bàbá wa bí, àwa la pọ̀jù nínú kwaya. Bàbá Roland Olúbùkọ́lá, òun ló jẹ́ àkọ́bí bàbá mi lọ́kùnrin, èmi ní kejì. Àwọn tó ṣíwájú wa, obìnrin ni gbogbo wọn, tó jẹ́ pé ìyáálé màmá mi ló bí gbogbo wọn ṣẹ́sítàn, obìnrin gbogbo obìnrin ni wọn. Ṣùgbọ́n àwọn kan wà bẹ́ẹ̀ náà tó yẹ ẹ̀gbọ́n mi jù lọ ṣẹ́sítàn, ẹ̀mí méjì, ẹ̀yẹ kan méjì wà bẹ́ẹ̀ tẹ́gbọ́n mi, ẹ̀gbọ́n mi náà jù lọ, ọ̀tún tó jẹ́gbẹ́ tó jọmọ ìyáálé. Ṣùgbọ́n ní ti màmá, ní side màmá tèmi, àá méjì, mi àtẹ̀gbọ́n mi Ẹ̀gbọ́n mi ní first born, èmi ní second born, ṣẹ́sítàn. Ṣùgbọ́n àwọn méjì náà á dàgbà tún close, tàtún máa ń kọrin kiri ńgbà yẹn. Gbà yẹn tó wò pé, ah, ó dàpọ̀ orin náà, because òun ló ń compose orin gbà tí wà ní Methodist Church yẹn. Òun ló máa ń fún wa lórin ìkórè, afẹ́ wọn fẹ́ ṣe ìwúyè ní church ni, òun ló máa compose orin. Wọn pé, ah, kéde máa compose orin ìwúyè, kọrin, wọn fẹ́ ṣòkú kan, òun ló máa kọrin orin marriage, òun ló máa compose. So òun ló máa ń vocal, òun ló máa léwájú. Gbọ́dọ̀ mi náà, èmi náà tó wá gbọ́njú, èmi náà ló máa ń lùlù, because máa ń lùlù àkúbà, ṣẹ́sítàn. So bá ti kọrin báyìí, bá ti kọ́, bá ti practice wa báyìí, àwa la máa ń pọ̀ jù bẹ́ẹ̀, akọ́ wa lórin, a máa lùlù. Adẹ̀ni máa kan náà, òun náà jẹ́ choir master, ó jẹ́ is one of òun ni choir master wa ní church yẹn, ó tún wá jẹ́ headmaster wa ní school, primary school yẹn gan. So òun ló wá ṣe títí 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 tó fọ secondary school. So nǹkan tó wá secondary school, ó sì ń kọrin yẹn náà, ó sì ń ṣe díẹ̀ díẹ̀, but tó tún wá mú kí ni kan mọ́ àwọn disc ojo cars, àwọn tó máa ń disc kiri yẹn, bá lè pé wọ́n máa ń invite party, a lọ rent speaker, a wá record, a lọ tọ records kiri, a máa play, a máa disc fún àwọn tó jẹ́ mate ní secondary school. Wọ́n wọ́n pé, ah, gbogbo nǹkan ló mọ̀ ṣe ń tiẹ̀ ṣẹ́sítàn. Tó fọwọ́ pé tó fẹ́ kọrin ni, àwọn fẹ́ kàwé, àwọn fẹ́ máa ṣe disco jo káàkiri, ṣẹ́sítàn. So gbogbo táìmù náà tó ṣe yẹn, bàbá tó bí ọdún, bàbá tó bí ọ fọwọ́ sí, bàbá tó fi kò tẹ́ ẹ fẹ́ rárá, because ó believe pé though àwa nínú choir, à ń kọrin bẹ́ẹ̀, ó ti tẹ́ lọ́rùn. Kò fẹ́ kò jẹ́ pé ó wù pé a fẹ́ forin yẹn jẹun. Yíṣẹ́ láti ṣe kíní yẹn tẹ́ pé a ti fẹ́ máa ṣe kíní, inú bàbá yẹn kì í máa dùn rárá, because ó believe pé ìwé lòun ní ká lọ kà, òun ní ká lọ kọrin.
Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tí láti fi mú, ọ̀pọ̀ ìjì ló jà, ìjì ayé ò gbé mi lọ o. Mo wà nínú ilé, ilé ò lé mi, mo dúpẹ́. Mo wà lójú ọ̀nà, ọ̀nà mi ò wà lágbára. Ah, Olúwa ò ṣe o, alágbára ò ṣe. Olúwa ò ṣe o, alágbára ò ṣe o. Atóbi lọ́ba, mo mà yìn ọ́ lógo. Ó ṣe o, ó ṣe o, bàbá tó dá mi sí.
Ọ̀rọ̀ tó dálẹ̀ bẹ̀rẹ̀ yẹn ṣe rí ní yẹ pé a ní ẹ̀gbọ́n kan, mo ní ẹ̀gbọ́n kan obìnrin, ìyẹn wà ń Ìbàdàn. Ìgbà tí yẹn máa lọ́kọ, Sẹ̀lẹ̀ ló fẹ́ ìyẹn ní. Mo wá tún ní ẹ̀gbọ́n kan, ó jẹ́ ọmọ àbúrò bàbá mi, wọ́n máa ń pè ní Ọládúpọ̀ Gbadébọ̀. Ó jẹ́ olùṣàgùtàn, wòólì ni, wáyé mọ̀ dáadáa, wòólì. So èmi ti wà ń Sẹ̀lẹ̀ even kí ọba àfúrà kò tó wà ń Sẹ̀lẹ̀, because ìgbà tí a wà l'Abẹ́òkúta ní 1979/80, 81 ní bàbá tó bí wa, wọ́n relocate padà sí Iléṣà, torí ọmọ Iléṣà ni wá. So ẹ̀gbọ́n mi wà ní Ògùn State Poly, ó ń kọrin, ó ń kọrin, ó sì ń kọrin káàkiri nígbà yẹn náà. Mẹ́wàá ká tó kú ò l'Abẹ́òkúta, àwọn èèyàn tí ń mọ̀ dáadáa pé ó ń kọrin. A ní èèyàn kan, ẹ̀gbọ́n kan àwọn ń pè ní Yẹmí Ṣóhun, Yẹmí bí Yẹmí Ṣóhùndé, no, Yẹmí Ṣóhùndé kọ́, wọ́n ń pè ní Gbàràdà, ó ṣe ó lè kú báyìí, Yẹmí Ṣódìmú. So ó wá jẹ́ ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi. So Yẹmí Ṣódìmú yẹn, òun ló rí ẹ̀gbọ́n mi padà, ẹ̀gbọ́n mi pé, ah, ẹni talent o. Tó gbó táìmì orin tá à ń kọ́ gbà yẹn, à ń kọrin Christian, but a tún mú traditional theme mọ́, tó yẹ pé tá a kọrin àlùbá fẹ́ ẹ̀kan fẹ́ nìkan fẹ́ ṣòye alẹ́ pàkájà ṣẹ́sán, a máa ń kọrin ìbílẹ̀ ṣẹ́sán, tó pé èmi, ẹ̀gbọ́n mi àtàwọn ẹ̀gbọ́n mi obìnrin mélòó kan wà pẹ̀lú wa, àtàwọn kan tó yẹ pé a máa ń jọ ń ṣe practice ní choir. So ẹ̀gbọ́n yẹn ló fún ẹ̀gbọ́n mi tó jẹ́ pé ẹ̀gbọ́n mi wà ní limelight mi music, torí pé ńgbà yẹn wọ́n fẹ́ ṣe Mrs Ogun State ní Ogun State Hotel n'Abẹ́òkúta ní either 78 or 79. So máa wá invite ẹ̀gbọ́n mi wá síbẹ̀. So àwọn tó máa, àwọn tá play bẹ́ẹ̀ ni, àwọn tó play bẹ́ẹ̀, ẹni tó jẹ́ bandstand bẹ́ẹ̀ ni Orlando Ọ̀wọ̀ ló jẹ́ band assistant, but wọ́n kàn wá pé wọ́n kàn máa wá as supportive kìíní pé ok o, bóyá máyẹ̀ ti play, o ti rẹ̀ o, ẹ̀yin náà ṣe 30 minutes. So àjọ ń pín nígbà tá a jọ ń play instrument máyẹ̀ náà la lò, but bó tá mẹ́ àwọn kì í pa àwọṣọ akọ̀pọ̀ akájà gbẹ̀gbẹ̀ à ń kọ traditional akporúkọ kìíní yẹn ní choral group lápẹ̀rẹ̀ àgbà yẹn. So ọ̀làmí wá jẹ́ traditional choral group. So máa yẹn invite wa fún gbà yẹn gbẹnu máa yẹn tó wò pé, ah, ẹni yìí Ọlọ́run fún ní ẹ̀bùn orin. So gbé tàmí ẹ̀ náà, inú àbá yẹn ò dùn sí pé à ń kọrin kiri, torí ẹgbẹ́ kan náà àtẹ̀lẹ́gbẹ́ yẹn lè tàti jọ ń ṣe rehearsal àti ṣe rehearsal ní bòńkẹ́lẹ́ àtọ̀ títí church tí wọ́n pé church ní wọ́n ní every Tuesday, I mean every Saturday, à ń lọ sí church. So ó bá dẹ̀ pé wọ́n invite wa sí ìta pé wọ́n fẹ́ nìkan fẹ́ ṣe, wọ́n fẹ́ ṣe burial, àwọn alákọ̀ọ́kọ́ máa kọrin bẹ̀. Wọ́n ní ẹ lọ pé Bùkọ́lá wá. Ìgbà náà fún ní Bukky London yẹsàn náà kọrin Bukky London, ó tún gbé dé káníkì pé ọ̀rọ̀ Celestial àbúrò kìíní jùjú ní bàbá kọ ṣẹ́sítàn. So wọ́n táwọn ti wá mọ̀ l'Abẹ́òkúta wípé ah, tí wọ́n bá fẹ́ ṣe ìyàwó, bóyá irú if pé ìyàwó yẹn ọ̀la ni, so ládùúgbò wọn á gádà jọ, wọ́n lè fẹ́ máa gbọ́ music àkọ́ àlọ́ máa kóra ọjọ́ tó máa play fún wọn, a lè play fún wọn lóru mọ́jú. Àyìn bọ́ọ̀sì náà a máa gbowó gbà yẹn, owó tàbí nígbà yẹn náà àkàrà la fi ń jẹ àdàkọ̀mọ̀. So tó bá rí pé òkú àpà náà tó bá kú, tó bá kó wọn fi ṣe wake keeping, after wake keeping a lè bọ̀ síbẹ̀. Òun fẹ́ ṣe ẹnìkan fẹ́ ṣòye, ẹni mi máa ń invite wa pé òun fẹ́ òun kan tó bẹ̀rẹ̀ sí ní jójó ìjójú tán gbà wọn kọ́ wọn á ní ká entertain wọn. Àti wọn pé irú àwọn ọmọ wọn lè lè bẹ́tẹ̀ láwọn lè wọ́n dẹ̀ ń play gan, wọ́n mú ní kọ́ gan kéde kan olú máa ń lead wọn gbà yẹn. So ìgbà yẹn gangan ní kẹ́hìn tó bẹ̀rẹ̀ sí ní wọ lára chestan títí títí ó fi dé tàbí títí títí fún wọ ó fà wọ Ogun State Poly. Gbàtọ́ wà Ogun State Poly chestan, ó ń ṣe, ó ń kọ, ṣùgbọ́n náà fẹ́ ó ń sá, kò fẹ́ ṣe kíní yẹn mọ́. Gbà wọ́n ti ń gbọ́ message yẹn pé aláyé bó o fẹ́ bó o kọ̀, orin ló máa kọ o. Wọ́n ti fún message because ó ti ń yọ́sẹ̀ lẹ́ lọ. Meanwhile, ẹ̀gbọ́n tá a ní tó jọ́ ìṣàgùtàn yẹn, òun àti yẹn close gan, bóyá ìjà àbúrò bàbá mi tó, òun àti yẹn close lórí gbogbo time yẹn. Ẹ̀gbọ́n yẹn wá láti Ìjẹ̀bú Igbó, àwa balẹ̀ Òkúta, wọ́n jọ máa ṣe kiri, wọ́n jọ máa wá girlfriend, máa ṣe fàájì kiri. So ìyẹn náà ti rí i pé gbígbà yẹn jẹ́ wòlíì, ìyẹn ti rí i pé ah, ẹni ológo kan ni o ṣẹ́sítàn. So ìyẹn wá kọ́ church, Ọlọ́run fún yẹn lórí ọ̀fẹ́, ó kọ́ church. So wọ́n tó wá kọ́ church, àwọn family bàbá mi, àwọn bàbá mi, wọ́n ti mímí lọ sí Iléṣà, but òun wà l'Abẹ́òkúta, own school. So wo time yẹn tó bá ti di weekend, a wá lọ Ṣàgámù, a lọ bá ẹ̀gbọ́n yẹn ṣeré. So yẹn gbà mí gbogbo time yẹn, gbogbo time yẹn kẹ̀dẹ̀rẹ̀ ìyẹn tún kọ̀kẹ́ Àbùkọ́lá wà, àwa mi ṣeré, àfúnlówó mọ́tò, ó dẹ̀ wà ní school títí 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 ó wá di pé ó ra sọ́nà fún, ó join ìṣẹ̀lẹ̀. Èmi ò sí pẹ̀lú wọn gbà yẹn Abẹ́òkúta. Èmi wà, mo wà, èmi ti kúrò ní Iléṣà lọ́dọ̀, mo ti wà lọ́dọ̀ ọ̀dọ̀ ẹ̀gbọ́n àwòdàbúrò mọ́ mi nílọrin. So Ìlọrin yẹn ni wọ́n wà wà. So tí wọ́n ti wá rán àwọn ṣẹlẹ̀ tí wọ́n ti wá kọrin, wọ́n pé ah, àwọn pè mí like music wọn o, wọ́n á lọ ń wò wọn, wọ́n lọ máa check wọn, wọ́n máa gbọ́ music wọn, jẹ́ kó mọ̀ wọn sọ fún mi ah, wọ́n tẹ̀lé mo nílò lè play kìíní yìí o. So wọ́n wá ń rí mi pé ó dàpẹ́ ẹni ní interest sí kìíní. And ah, mo ní wọ́n ṣe ṣọ́ọ̀ṣì ṣẹlẹ̀ ni wọ́ àbí ṣe ṣẹlẹ̀ ni ẹ? Mo ní Methodist lèmi o. Mo ní ah, wọ́n á ní tí mo ṣe ṣẹlẹ̀, mo ní bàbá dad mi ò ní gbà, but mo ní bọ́n yẹn ṣe yẹn, spirit wọn, spirit yẹn kàn ń fà mí ṣe stand. Ọ̀dọ̀ tí mo gbé lọ́dọ̀ yẹn ńlọrin, assistant registrar ní University of Ìlọrin, kò gbọ́dọ̀ pé mo lọ ṣẹlẹ̀, kò gbọ́dọ̀ pé mo wọ ṣẹlẹ̀. So kíá àwọn ti gbé ẹ̀rọ pé bọ́ọ̀ náà lẹ́bùn o, wọ́n ṣe ra sọ́nà kan fún mi nìyẹn. So sọ́nà yẹn máa ń fi sínú báàgì mi, máa mú lọ lé, but máa kàn fi sínú abẹ́ aṣọ mi, jẹ́ kẹ́ gbọ́n mọ̀ kó mo lọ sí, because ẹ̀gbọ́n yẹn you know like ṣẹlẹ̀, but Catholic lòun. Ìyẹn ní ká jọ, ìyẹn ní kí n máa lọ tẹ̀lé, ìyẹn ní kí n máa tẹ̀lé òun lọ sí Catholic. Mo ní mi ò lọ ṣẹ̀sán. Ó ní kí ló dé? Mo ní mo máa lọ sí Methodist. Kò mọ̀ pé ṣẹlẹ̀ ni mò ń lọ, máa ti faṣọ mi sínú kínní, mo ti lọ ṣẹlẹ̀. So gbàtí mo dé church yẹn, Celestial Church of Christ, Parish 9 nílọrin. So tí n bá ti wá débẹ̀ ṣẹ̀sán, tí n bá ti play music yẹn, mi kọ́kọ́ join akọrin wọn, mọ̀ wò wọn. Ìjọkọ̀mọ̀kan kù gírí ni mo kàn ní pé wọ́n ní mo lérè tí wá ni. Ṣé wọn ṣẹlẹ̀ kẹ́dẹ̀rẹ̀ ṣẹlẹ̀ létò, wọ́n kàn pé wọ́n kàn pè wọ́n ní kí ni mo ti wá kíní kan. Mo ní mo láìpẹ́ ṣe sọjí yẹn pé mo dẹ̀ láìpẹ́ mi ń play, pé mo fẹ́ join yìí. So wọ́n ní kí ni mo lè play? Mo ní mo lè lùlù, mo dẹ̀ lè kọrin. Wọ́n dẹ̀ fún mi ní kí n máa lùlù. Mo yẹ lùlù, mo yẹ lùlù ẹni tó ń gbéri, mo dẹ̀ ń bá ti kọ́ bí méjì, máa tètè grab ẹ̀. Wọ́n á ní pé ah, so wọn náà mo ní kọ́ dára, mo ní kọ́ díẹ̀ díẹ̀. So mo yẹ di ṣẹlẹ̀ nìyẹn. So títí kó táìmù ẹ̀kẹ́, mo kúrò ní Òṣogbo, Mo lọ technical school. Ìgbà tí bẹ́ẹ̀, ìgbà tí mi ò mi gẹ́tì kan tí mo lọ síbẹ̀, mo máa lọ kọ́ṣẹ́ yẹn ń ta. So ìgbà tí mo kọ́ṣẹ́ yẹn ń ta ni mo ti máa ní stress láti máa, mo ti máa ní chat, because níjọ́ Wednesday wọ́n máa ṣe service ní Sẹ̀lẹ̀. Ṣùgbọ́n mo ti máa ráyè láti lọ ṣe láti Sẹ̀lẹ̀ dáadáa, but ẹ̀gbọ́n tó ń gbé pẹ̀lú ẹ̀, ìyẹn ò mọ̀ pé mo ń ṣe Sẹ̀lẹ̀. Mo ṣe títí tí for over 5 years kó tó kó lọ́dọ̀ ẹ̀, so kò dẹ̀ mọ̀. So tó bá nǹkan tó wá fún akẹ́kọ̀ọ́ pé, ah, so Túndé, so wọn náà fẹ́ dàbí ẹ̀gbọ́n tí wọn náà ń kọrin ni. Mo ní ẹ̀ wọ́n á ní pé, ah, do ẹgbẹ́ jọ ṣe tẹ̀tẹ̀lẹ̀ náà nìyẹn. So ah, so tó máa kọrin yẹn, wọ́n á máa ń kọrin nulẹ̀ pé, ah, àbójú lọ ń jẹ́ ìṣẹ̀lẹ̀ mo nira mo ṣe tẹ̀lé. Mo ní mo kàn láìpẹ́ bọ̀ tó wá rí pé mo máa ń gbọ́rin ní orin yẹn, ó wá rí pé mo máa ń kọrin ṣẹlẹ̀ díẹ̀ díẹ̀ ní orin yẹn, ara ti fẹ́ máa fú bí mo ti lọ ṣe ṣẹlẹ̀. So ìgbà tó wá yá, wọn wá appointment is Leventis Technical, so wọ́n á gbà mí as a technician, wọ́n á kó lábẹ́ wọn. So mo á lọ sí Kano. So Kano mo wá wà, Kano làyẹn tí wọ́n á gbà mí gan-an láti ṣe ṣẹlẹ̀. So ìgbà tó mo wá dé Kano yẹn, mo kàn aṣọ́ọ̀tì kan tí mo lè lọ ni. So mo ìbẹ̀rẹ̀ sí kọ́ níbẹ̀ nìyẹn. So ṣé mo the more you tí yẹn bá ní nǹkan tó bá ti ń ṣe, tó bá ti ń practice, bá ti pé tó ń ṣe díẹ̀ díẹ̀, tó bá ráyè láti máa ṣe dáadáa, o máa tún máa ní wide experience, experience yẹn máa tún máa ga jù bẹ́ẹ̀ lọ bó ṣe yẹ. So kò tí ì rẹ̀ gan nìyẹn. So mo wà gbó time yẹn kẹ̀dẹ̀rẹ̀, òun ti lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n mi ní ẹ̀gbọ́n yẹn ní Ṣàgámù, ó ti ń lọ síbẹ̀ every weekend, ó ti ń kọ́ wọn lórí ń bẹ̀. So pàtó wá serve tán, tó kò ní Ògùn State Poly, tó serve, wọn kàn gbé wá sí Kano ni. Àbápàdé Kano, òun gbọ́mọ Kano mú wa, akọ̀pàdé títì ni. Wọ́n ní, "Ah, ẹ̀gbọ́n, kí ló wá ṣe ń lù lónìí? Túndé, kí ló wá lù yìí?" So mo kàn ní, ah, ó lé o ọkàn wọ́n á ní, ah, church bò ní lọ? Mo ní Sẹ̀lẹ̀ yín, ní Sẹ̀lẹ̀ ni ẹ. Àwọn náà tó wà ní Sẹ̀lẹ̀ pé bọ̀dà láti àwọn kò bọ̀dà yẹn ní bọ̀dà Ládì, ó jẹ́ Ọládìpọ̀ Gbadébọ̀lọ̀, àwọn sọ ní bọ̀dà Ládì. Wọ́n ní bọ̀dà náà, àwọn tó jẹ́ kí wọ́n Sẹ̀lẹ̀ náà, pé àwọn náà tó wọ́n tó máa ń kọ́ lórí ní church ní sísè òkìkí mọ́lẹ̀. Mo ní ẹ̀ àwọn náà tó máa lọ síbẹ̀ dáadáa, pé wọ́n tẹ̀sẹ̀ parí ìkórè wọn ni, pé wọ́n ṣe ẹ̀dẹ́ ni, pé wọ́n parí ìkórè ló wá sáfún Kánò, lèmi àti wọn ríra yẹn. So nǹkan tó wá dé, wọn á ní, ah, church wo ń lọ? Mo ní, ah, Kano 3 ni. Wọn ní Kano 3 kẹ̀ ní Kano. Wọn á ní kí wọ́n mọ̀ ọ́n débẹ̀. Mo ẹ̀ débẹ̀ báyìí, ǹjẹ́ wọ́n bọ́ síjọ́ Wednesday, ṣáà service lọ́wọ́. So èmi náà mọ̀ pé mò ń kọrin, mo kàn fún microphone. Wọn ní, ah, ìgbọ́dọ̀ tó ti rẹ léyìí, ilé ìtumọ̀ eléyìí máa tún lé. So wọ́n rí i pé, ah, wọ́n wojú mi, wọ́n wojú ẹ̀, wọ́n ní, ah, ó lé o, báwo ló jẹ́ sí? Àwọn ní ẹ̀gbọ́n mi náà, mo ní ẹni tí wọ́n bí mi lé ọgọ́ nìyẹn. Wọ́n ní, wow. So mo wà pé time yẹn kẹ̀dẹ̀rẹ̀, choirmaster church wa ó ti gbàṣẹ Olúwa, ó ti dòdò ṣàgùtàn, so ìyẹn ti ń lọ. So wọ́n wá choirmaster, wọ́n kò fòun jẹ choirmaster ni. So mo ṣe choirmaster pé kí ló wá ṣe, ó wá serve ni, wọ́n tẹ̀ jẹ́ kó serve mọ́, wọ́n kàn bá wá ṣe straight ni. So Kano lè wá wà for over 3-4 years, ṣẹ́sán kó tó di pé gbogbo táwọn ẹ̀nà tó bẹ̀rẹ̀ sí ń jíṣẹ́ fún pé aláyé iṣẹ́ tó ń ṣe yẹn máa filẹ̀, iṣẹ́ yẹn kọ́ ló ń ṣe, iṣẹ́ orin ni, lọ bẹ̀rẹ̀ sí ní gbélé, lọ bẹ̀rẹ̀ sí ní máa kọ́, lọ bẹ̀rẹ̀ sí ní máa kọ́. So bó di pé ó wá gbaṣẹ́ orin yẹn fully nìyẹn, ó wá resign kúrò ní Nigerian Bottling Company ní Kano. So bó di gbaṣẹ́ orin yẹn fully nìyẹn.
Agbára ńlá atóní ìgbà yóò gbanigbani, ọba tó láyé àtó bájayé o, ọba tó lògo kìkì ògo náà ni ó jàre. Má jẹ́ kó yà ọ́ lẹ́nu o. Ó gbọ́dọ̀ yà ọ́ lẹ́nu o. Yà ọ́ lẹ́nu o. Ṣó yà ọ́ lẹ́nu.
Wọ́n ti ṣe record mi bíi mẹ́ta mẹ́rin kan tó yẹ pé ẹnìkan ló ń ta àwọn pè máa yẹn ní Adeleke Adébánjọ Z Plus. Àwọn gangan gangan, àwọn gangan gangan náà jẹ́ náà pinlẹ̀ ni wọ́n pinlẹ̀ Bàbára fúnra ẹ̀. Àwọn gangan náà pinlẹ̀ Bàbára gangan fúnra ẹ̀. Ṣẹ̀sán Bàbára ti wà, ó ti ń kọrin, wọ́n ti ń gbọ́, wọ́n ti ń gbọ́ ní Celestial pẹ́ ní kó wà tẹ́lẹ̀ tó ń kọrin, torí Adébánjọ yẹn marketer ni, ó wà ní K2 bọ̀tún náà, máyì náà ti di olùṣàgùtàn sí i. So òun gangan gangan ló handle ẹ̀gbọ́n mi láti bẹ̀rẹ̀, but òun kọ́ ló ta master key, òun kọ́ ló ta master key yẹn do. Àwọn ló yẹ kó ta master key, ṣùgbọ́n ẹnìkan ló dúró láàrin wọn gẹ́gẹ́ bí ọlọ̀tẹ̀ tó dàárín wọn ẹrú ṣẹ́sítàn, tó dúró gẹ́gẹ́ bí ọlọ̀tẹ̀ pé, ah, ẹni báyìí nìkan gbé fún, ẹni báyìí nìkan gbé fún, ẹni báyìí nìkan ṣe. So ẹni ló dúró, so tó fi lọ gbé sẹ́yìn fẹ́ nìkan ṣẹ́sítàn tó ọ̀rẹ́ dẹ̀ fẹ́ di bí ìjà láàrin marketer méjì. So but máa yẹn fàgbà, ó fàgbà ṣe pé, ah, ẹni Àbúrò òun ni, òun dẹ̀ ti gbé, wọ́n dẹ̀ ti mọ̀. So nǹkan tóun ṣe, òun gbọ́dọ̀ bàjẹ́. So wọn máa yẹn, ẹni tó wá gbà tó ta kí ni wọ́n pè ní Ahmed Adépọ̀jù, òun ni Galaxy, òun ló wá ta sacrament, I mean master key yẹn. So bàbá náà ti wà, òkè yẹn ti wà, ó ti wà pẹ̀lú tó ti ń ṣe the call and the anointing, covenant, àdìtú àgbà yanu jẹ́ káyé mọ̀. So òkè yẹn ti wà in Celestial fold, ṣẹ́sítàn. But ní o pé ọ̀tọ̀ ní kí n popular Celestial, kó má ti popular níbi àwọn Redeem, àwọn kìíní yẹn. So but nígbà tẹ́ni á gbé yẹn kàn tó jẹ́ kó blow ni. So meanwhile, ẹni ló ń ta record, ó máa ń bá kìíní ṣiṣẹ́. Woman kan wà lákùrẹ́, marketer kan, wọ́n jọ máa ń ṣiṣẹ́ papọ̀ ńgbà yẹn ni. So mi kì í iná tó ní network káàkiri, so wáyé kí record yẹn kó tún rìn. Ṣe rí kọ́lọ̀ ǹjọ́ kó má fi wá fáyé mu. Ìdí iṣẹ́ èèyàn lèèyàn ti máa ń ní problem gbà mí. Ṣẹ̀sítàn kò sí ni tó bá jẹ́ léré, àwọn eléré ẹgbẹ́ yẹn wọ́n lè fẹ́ dán lú ẹ̀ wò. Ọ̀tọ̀ lógún ìdílé, ọ̀tọ̀ lógún aláṣẹ, pé àwọn kan wà tó pé wọ́n á like ẹ̀, àwọn kan wà tó pé kí ló ń ṣe gan, kí ló ń ṣe gan, ṣóun nìkan ni. Ṣẹ̀sítàn, ogun ìdílé wà, ṣẹ̀sítàn, ogun ìta wà. Wọ́n ní but àwọn àgbà náà sọ̀rọ̀, wọ́n ní bí kúlẹ̀ ò pani, tòde ò lè pani. Ṣẹ̀sán, lórúkọ Jésù, ogun ayé ò ní borí wa. Ṣe rí ọ̀rọ̀ yẹn ti nígbà tí ẹ̀gbọ́n mi, ẹni tó sọ fún pé ó máa lókìkí gan-an, mo padà sórí ẹni yẹn. Ẹni yẹn jẹ́ ìyàwó ẹ̀gbọ́n mi, àwọn jẹ́ ìyàwó bàbá mi, bí ìyàwó kẹta kérúbù ni. Lónìí, ah, ó máa lókìkí gan-an o, ṣùgbọ́n wọn ò ní jẹ́ kó pẹ́. Lórúkọ Jésù, gbọ́dọ̀ ní máa paláyé o, pé ah, ogun yẹn ti pọ̀ jù. Ẹ mọ̀ pé àyànmọ́ tó ní kálukú yàn àtọ̀run, èèyàn ò mọ̀. Àtẹ́lẹwọ́ kẹ̀dẹ̀rẹ̀, àtẹ́lẹwọ́ ní àtẹ́lẹwọ́ mọ bálà mímẹ́ tó kọ́. Ẹni máa di 100 ọdún láyé, bó bá tó ṣàṣàn títí títí àyídá ṣẹ̀sán. Ẹni tó lè dọ́nà ọdún láyé, ó lè máa lọ kó má tẹ̀ sí kẹrara, kó dẹ̀ jẹ́ kó dẹ̀ kú. So bọ́lá ń ṣe bí ọ̀rọ̀ rẹ̀, ẹ̀gbọ́n mi náà ni ó ní bó ṣe wo Olúwa ló ń ṣọlá, bó ṣe wo Olúwa ló ń ṣògo, kò sẹ́ni tó lè bí léèrè, bó ṣe wo Olúwa ló ń ṣọlá. Ṣé mo ǹgbà tó ń gbọ́njú ló ń gbọ́ message yẹn, ó ti gbọ́ lẹ́nu màmá yẹn, ó ti ń dàgbà díẹ̀, ó ti gbọ́, bó tó wá rántí àwọn ọmọ message pé màmá yẹn sọ̀rọ̀ kan gbà báyìí. Message ó wá ti ń reflect on life ẹ̀, tó ti ń rí i pé kó máa fèlè kú fọlá dìde, kó máa sí, kó máa rí pé bẹ́ẹ̀ pé kó ń kú, kó ń kú, kó ń kú, kó ń kú máa ń ṣe ọ̀, kó sùn kó lára pé ọ̀tá òun kú, tó dẹ̀ sọ fáwọn èèyàn kan pé òun bá ti sùn báyìí, òun máa ń rí pé ọ̀tá òun kú. Ṣẹ́sítàn, so olóòtú máa wò ń bá mi pé bàbá tá a bá tẹ̀ fi láyé kọ́rọ̀ gan ọjọ́ gan káfíbọ̀ ẹ̀ kò bí akọ lólú ẹ̀ máa fi bọ̀ ẹ̀ lẹ́lẹ̀ wọ́n pé pẹ́ kóhun tó kú ṣá rere lòun máa ṣe. So òun náà gbàgbọ́ pé kíní náà lè wà ní time tó wá yẹn. Ṣẹ́sítàn, ṣe pé nínú lẹ́yìn ọmọ ẹ̀yìn Jésù, Júdásì wà ńbẹ̀. Pàṣẹ Jésù máa wí, Jésù ní Jésù fún ó sọ ńgbà yẹn náà pé ó ní ègbé ni fún ibi tí ìkọ̀sẹ̀ ti wá. Ṣẹ́sítàn, àti kọ́kọ́ máa ṣẹlẹ̀ ni, ṣùgbọ́n ègbé ni fún ibi tí ìkọ̀sẹ̀ ti wá. Ó wà nínú Bíbélì. Àmọ́ ó ṣe nígbà yẹn, màmá yẹn ti sọ nígbà yẹn náà pé wọn ò ní jẹ́ kó pẹ́. Gbogbo táìmù yẹn wọ́n gbàtọ́ jíṣẹ́ yẹn, ó ti ń gbọ́n díẹ̀ díẹ̀. Ṣẹ́sítàn, oyin ò tí ì yé bọ̀tọ̀ ó ti ń gbọ́rọ̀ yẹn. Àmọ́ ọjọ́ kan, a lọ play bí kan l'Abẹ́òkúta, àti Kánò wà láti Kánò, àwa play bí kan l'Abẹ́òkúta. Bàbá kan wá wà, bàbá yẹn ti mọ ògóró yó. Bàbá yẹn ti mọ ògóró yẹn pé àwọn kan wà tí má ti mọ ògóró, wọn jọ bí àǹjọ̀nù, wọn jọ bí nǹkan ni. Ó kàn pé lónìí, ah, ọmọkùnrin òmùrin kọ gan, ògbẹ́dẹ̀ máa làgbáyé já, àmọ́ wọn ò ní jẹ́ kó pẹ́. Ṣẹ́sítàn, ẹ̀gbọ́n mi gbọ́, ó kàn fi kọ́lé pé ah, wẹ́ Olúwa, ẹjọ́ ló ń já àjòkò tó ní kó ló máa kọrin ṣá, òun rìn òun ń kọ, ó máa ń fi yẹn sọ ṣèrègùn sọlọ́run. Àmọ́ bí tọ́lọ́run tó kó máa ṣe dé náà nìyẹn. Ṣùgbọ́n àwọn èèyàn kan ṣá ló wà ń bẹ̀. Ṣẹ́rí kí ni ẹ bí ọ̀fà ni Ṣẹ̀sán bí ọ̀fà tó wá ń generate kí ni ẹ ti ń ṣe ká tó travel. Àtà travel tá a lọ, tá a jọ dùn àjò ń gbà yẹn nínú band ẹ̀gbọ́n mi, àmẹ́jọ ni. Ṣẹ̀sán ẹ̀gbọ́n mi gbé cocaine, because ká ní cocaine ló gbé ńgbà yẹn ńgbà tá a fi travel yẹn, kò sí gbogbo pátá náà máa ṣá pé ẹ̀yin wọlé tẹ̀lé òyà gbóyin pátá la máa ló máa ṣá. Àmọ́ kó sọ tó jọ àjọ travel ni, kò síbi tó ti lọ kọrin tí mi ò ń tẹ̀lé. Àjọ lọ, àjọjọ dé ni. In fact, afẹ́gbẹ̀bẹ̀ lọ sí London ni, ó yẹ kó fún afẹ́sà lọ sí London. Gbàtà dé Germany, torí Belgium ni base wa, Schengen country la lọ. Àdẹ lọ bíi a lọ sí bíi ìlú bíi márùn la lọ. A play ní Holland, a play ní France, a play ní Belgium, a play ní Germany, a play ní ibo tí a ti lọ, Italy. Ìlú márùn láti play. Ó dà pé ẹ̀mọ Schengen bíi Africa náà ni, so ó dẹ̀ complain about almost five countries as lọ play. Without lọ náà, a lọ, a play mbẹ. So wọn dẹ̀ mọ́ ọlọ́pàá bẹ̀rẹ̀ mọ́ wa pé kí la ṣe, kí la ẹgbẹ́ wọlé gbé nínú, kò sí yàn tó jọ, kò sí yàn tó jọ. So meanwhile, ó ti sick kó tó pé ó lọ, kó tó pé ó lọ rárá, kó tó pé a lọ sí Germany yẹn, ó kọ́ lọ Jerusalem, ó lọ, ó dé. So gbogbo time yẹn náà, kó tó pé ó lọ sí Jerusalem yẹn, ó ti ń sick, kí ní ẹ̀ ti ń sẹ́wò, ó ti mú gbàmí tó bá lọ sí ṣòǹgbà mi kì í lè kọrin. You understand? Mo ní bọ́ẹ̀ kan, mo bọ́ yẹn ní Ṣẹ́gun Abel, because tó bá ti lè kọrin báyìí, mo máa wà nínú ìrònú ni. You understand? Nígbà tí mo bá wọ ẹ̀gbọ́n olúwẹ̀ tó sick, ibi tí mo dábùrò ẹ̀, máa wà nínú ìrònú, mi lè kọrin. Àbẹ̀ tó pé invite wa, máa kọ́ ni pé Ṣẹ́gun, àbí máa kọ́ ni pé Ṣẹ́gun, ó máa kọrin, torí ọkàn ọ̀tá mi máa ń bàjẹ́ ni pé, ah, kí ló ń ṣẹ̀gbọ́n yìí? Torí kí ni máa ń mú mọ́lẹ̀, máa gbé kí ni ẹ̀ bí kò jọ bí poison. Ṣẹ́sítàn amú afilẹ̀, amú afilẹ̀. Nígbà tó wá dé stage kan, kó tó pa lọ sí, kó tó pa lọ sí bó pa travel yẹn, kí ni kò tí wọ́n ń jáde sí lára bíi small pus báyìí, bí àléfọ́ tó ń jáde sí lára. So ó gbé lọ. In fact, ìgbà tá dé àjọ kan fẹ́ lọ play ní Holland, Holland ẹ̀gbọ́n ní bá kú sí. Ọpẹ́lọpẹ́ pé àgbàdúrà àdúrà kí ni à filẹ̀, àwa play, a play gan-an, a play. In fact, àwọn tó wà mẹ́wọ̀n kó nǹkan bá ìṣẹ̀lẹ̀ sí wa because a ronú débẹ̀ ni. You understand? So aṣa wọn ṣó ṣàṣà ni la ṣe ká tó wá. Gbàdá ti ṣe tán tí wọ́n dẹ̀ fún wa ní visa láti wọ London, wọ́n ní ká gbà ní Nàìjíríà. So gbàdá máa fi dé sí Nàìjíríà, mẹ́wàá nǹkan tó wá ń pè wọ́n lamẹ́ríkà pé, ah, àbára mú bọ̀ lamẹ́ríkà kò mọ́ yẹn. So kó tó di pọ́n parí gbogbo process yẹn lamẹ́ríkà, ó ti sick, sickness ó ti wá dáwó lẹ̀ gan, so kò lè ṣe anything mọ́. Ṣẹ̀sán gbogbo tó náà gbọ́ lẹ́nu gbọ́ náà lèmi náà gbọ́ tó ń tẹ̀lé gbọ́, ah, ó gbé cocaine ni. Àwọn kan tí a bá mi, wọ́n ní ṣe ló kó èsì. Mo kàn fún rẹ́rìn náà ni. Ṣẹ̀sán wọ́n ní àtẹni tó kó èsì, àtẹni tó gbé kíní kan, ikú kan ṣá ló máa pààyàn. So but mi gbé kó yé àwọn èèyàn, wọn ò lè sọ pàtó kí ló pa, but àwọn tá lè sọ fún pé èsì kan lẹ́kọ̀ọ́ mi kò, ẹgbẹ́ mi ò dẹ̀ gbé cocaine o, kò bá tẹ̀yàn jẹ́ o, wọ́n mú o, kò ṣe kó tó ṣe o, ó sick ní attack ni. So kò tí kò tá lè ṣe sí. Ṣe rí, Ọlọ́run fún mi l'opportunity ìgbà tí máa rí last, kí n tó rí, ó ṣòro díẹ̀, torí ọ̀dọ̀ ẹni tó wà, ẹni tí kú nísìnyí o, ẹni náà ti kú o. Kí n tó rí take me, because wọ́n gbàgbọ́ wípé nǹkan tó ń ṣe yẹn, ara wọn, wọ́n gbàgbọ́ wípé bóyá bàbá mi àbí ìyá mi wọ́n fẹ́ fi dájọ́, àbí mi ni mo fẹ́ pa. So wọn ò fi bẹ́ẹ̀ allow anybody family láti rí. Ṣùgbọ́n wà tó déjú ẹ̀ tó pé ó fẹ́ kú gan, wọ́n pè mí pé kí n wá. Ẹni ẹ ti kú nísìnyí o. Gbàtà ní kí n wá, mo lọ débẹ̀, mo lọ bá wọn. Ẹni ẹni pé ẹ̀gbọ́n ẹ̀ fẹ́ rí mi gbọ́n gbà tó bíkọ́ ọkọ̀ tó pè mí yẹn, mo plan láti lọ gbé, torí bàbá kan tó kí n gbé Ìbàdàn. Bàbá yẹn jẹ́ ó ti bàbá yẹn jẹ́ ara àwọn tó bá PF wá ṣiṣẹ́. Meanwhile, bàbá yẹn fúnra ẹ̀ ti ń pe ẹ̀gbọ́n mi láti Germany kókó láti dé sí Nàìjíríà, kó má yá ẹni ìwé, kó má bọ̀ nìbàdàn. Bàbá yẹn wà ní Mọ̀lété ṣẹ̀sán. Bàbá yẹn ní kí n lọ gbé wá. Gbàtí sickness, mo rí bí sickness pọ̀, mo òun náà mo bá bàbá yẹn. Bàbá yẹn ní, "Ah, Túndé, òun sọ fẹ́ gbọ́n ẹ̀ kó pé kó wá."
Pé bá ti bọ̀ pé máa wọ́n ní bọ̀ tó mú orí, mo ní bàbá kò tẹ́lẹ̀ rìn. Bàbá yẹn ni ah, kò lè rìn kẹ̀. Bàbá yẹn ni ṣé mo lè rí gbé wá? Mo ní kó yẹ kí n try. Bọ́gbọ́n dédé bẹ́ẹ̀, ọ̀dọ̀ ẹni tó wà tó ń tọ́jú ẹ̀ kò jẹ́ kí n gbé. Mo ní kí ló dé tẹ̀ kí n gbé ẹgbẹ́ mi? Ọ̀rẹ́ tí a dìjà tó di wàhálà. Nígbà tẹ́gbọ́n mi gan fúnra, nígbà tẹ́gbọ́n mi gan, ẹ̀gbọ́n mi gan orí mi, ẹ̀gbọ́n mi ní Túndé, wọ́n ní kí n fòun lẹ̀ pé tó máa kó tẹ̀ nǹkan kó ń kú. Mo yà gbé táìmù ẹ̀, kò lè gbéra mọ́, kò lè gbẹ́sẹ̀, ó ti wà perplex ṣẹ́sán. Gbogbo ìwé yẹn, ọkàn mi kàn tiẹ̀ le torí mo ti dóò mo ń wò pé ó lè já síkú. Ọkàn mi kàn tiẹ̀ le, mo wò pé kí ni mo fẹ́ ṣe pẹ̀lẹ́gbọ̀n yìí o, torí èmi nìkan ló kúkú ṣẹ́sán, because bàbá mi, ìyá mi, wọ́n ti dàgbà. Tó ń bá ń rí ìyá mi máa faint, bàbá wọn instantly ló máa kú, instantly ló máa kú, kò sí ni. So mo á decide pé jẹ́ kí n máa fara rọ ṣẹ́sán. Bẹ́ẹ̀ làwọn èèyàn ń pè pé ibo náà bọ́yọ̀, ẹ jẹ́ ká gbé, ẹ jẹ́ ká mọ̀, ṣùgbọ́n báyìí ò jẹ́ kán gbé ṣẹ́sán. So ìyẹn ń pẹ́ nǹkan tó bá ọ̀tá mi inú jẹ́ gan pé ah, whether counterfeit or genuine, ẹ jẹ́ kán wá. But gbé táìmù náà ò jẹ́ kán gbé. But wọ́n tún ní pé ṣé ẹni ká náà tẹ̀ ẹ̀gbẹ́gbọ̀n mi lọ ni kò lè jẹ́yàn mọ́, ká náà bá gbé lọ kò lè jẹ́yàn. Ẹ mọ̀ pé tá a bá ń jí, tá a bá ń gbàdúrà, ká máa gbàdúrà kọ́ Ọlọ́run jọ, má jẹ́ n ṣubú fọ́tá yọ̀, má jẹ́ n bọ́ sọ́wọ́ ayé, má jẹ́ n bọ́ sọ́wọ́ ọ̀tá ṣẹ́sán. Ẹ̀gbọ́n mi rí i pé àwọn tó dúró tì ń gbà yẹn gan, tó dúró tì, ó wá rí i pé ọ̀tá ni wọ́n jẹ́ fóun. Ó rí i pé ah, àwọn eléyìí àṣẹyìn gan ló fẹ́ kí n kú, torí jẹ́ kó yẹ pé Túndé, ó ní àṣẹ láti bí ọjọ́ yìí, àárín àwọn alágbára lòun ti ń jẹ, lòun ti ń mú un mọ̀. Ọ̀rọ̀ tó fún mi láti nìyẹn. Ó ní àṣẹ àárín àwọn alágbára lòun ti ń jẹ, lòun ti ń mú tóun mọ̀. Ó ní be careful. Ọ̀rọ̀ tó sọ láti nìyẹn. Ṣùgbọ́n tó sọ̀rọ̀ yẹn, wọ́n á lọlé. Ìjọ́ kìíní, ìjọ́ kejì, mo ti ń lálàá oríṣiríṣi pé máa kú. Mo ti ń lálàá oríṣiríṣi pé máa kú. Mo ti ń lálàá pé ah, ìjọ́ tó máa pè mí, ìjọ́ tó máa pè mí pé ah, ẹ̀gbọ́n mi dákẹ́ báyìí, mo jí nìkan bí àárọ̀ kùtùkùtù ni mo rí ìràwọ̀ kan tó já báyìí, já báyìí, ìrà yẹn wá já pàá, ó wá ń lọ sílé ẹ̀ straight. Ìlú sáàdìlẹ̀ ẹ̀ ní kíní yẹn gbà lọ, ìràwọ̀ yẹn gbà lọ. Wọ́n á ní ah, ṣé kò ṣe pé wọ́n máa kú báyìí ṣá? But something kan tó be something around 3 2 2, no, 3:34 náà lẹ́jọ́ yẹn náà pè mí láti kọ̀ pé Túndé, ẹ̀gbọ́n ẹ̀ ti kú o. Ṣẹ̀sán gbogbo tábìlì mi tẹ̀ tí mọ̀ pé mi kò tí hàn lára pé ẹ̀gbọ́n mi ti lọ, ó ti kú. Ṣẹ̀sán kò tí ì ṣe mo ṣe pé mo sì ń rí pé mo sì ń rí, àjọ ń sọ̀rọ̀, mo sì ń rí pé mi tí ìgbà wo ti lọ. Lọ́dọ̀ ìgbà tí wọ́n gbẹ́gun mi sí kòtò wọn pé ah, ẹ̀gbọ́n ti lọ nìyẹn. Odidi bíi oṣù 6 mo fi sunkún, 6 good months. Òun náà kọ́ lórin ó láyé ní gbanilọ́wọ́ ogun, wọn á tún gbógun tì ní ayé ní ká èèwọ̀ fún yàn, wọn á tún fún ni níwọ̀ jẹ́. Báyé ni kó o máa ṣe lọ, o lè bẹ̀rẹ̀ tán kán ní kó o má ṣe mọ́, o tún tiraka wọn ló fi lọ̀ wọ́n mọ́ o. Ayèlè tẹ̀sọ́dọ̀ olùgbàlà náà ènìyàn mi. Bẹ́ẹ̀ni, ó ti rí, ó ti rí, òun fúnra ẹ̀ ti rí, òun fúnra ẹ̀ dẹ̀ ti gbọ́, òun fúnra ẹ̀ ti rí, ó ti gbọ́ pé kì í ṣe tó lè pẹ́ láyé. Ṣẹ́sán bí Jésù Kristu náà, bí Jésù Kristu wa náà wà níbẹ̀ náà, òun náà ti rí pé èèyàn kan máa fi hàn, ṣùgbọ́n ẹni tó máa fi hàn, ó dẹ̀ mọ̀ pé lágbájá ló fi hàn, ṣùgbọ́n àbára ọmọ ẹni tó fi hàn, torí gbogbo àwọn tó rò pé èèyàn gidi, tó rò pé ah, àwọn eléyìí èèyàn ni wọ́n, àwọn náà padà dá létà, àwọn náà padà dá. Torí jẹ́ kí n mọ̀ pé àwọn náà padà dá. Ó dẹ̀ fún mi láwọn warnings kan. So àwọn warnings ẹ̀ wà lọ́wọ́ mi títí di ọ̀la. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbésí ayé ẹ̀. Bí Kánú jẹ́ nìkan tó jẹ́ pé ó máa ń kọ fújì, àbò ń jẹ́ nǹkan tó ń kọ jùjú, ó ṣeéṣe kó jẹ́ nǹkan tó pé ó máa lówó gan jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n Ọlọ́run kàn pé Ọlọ́run kàn bless ẹ̀gbọ́n mi níwọ̀nba.
Ó wá ṣeé ṣe pé ká ní kò tí ì kú o, á ti dolówó gan-an, ṣe understand? Because àwọn èèyàn á tún ti mọ̀ ọ́ sí i, á ti mọ̀ ọ́ dáadáa. Gbogbo time náà kí wọ́n mọ̀, wọ́n mọ̀, ṣùgbọ́n ó dúró lórí pé Ọlọ́run ló pè ń kókó máa kọrin, ṣe understand? Ẹ bá rí ẹni bá dẹ̀ ní tẹ́lọ́ bá pè pé wá ṣe nǹkan, tó bá ń lé owó, ó máa padà ṣubú ni. Ẹ lọ ṣàkíyèsí gbogbo ẹ̀ tọ́lọ́ bá pè pé ìbá jẹ́ olùṣàgùtàn, tó bá ti ń lé owó jù, wọ́n ń padà ṣubú létà ni. Tọ́lọ́ bá pè pé kíní yìí máa ṣe, tó bá ti pé o ti fowó ṣe priority ẹ̀, Olúwa máa padà ṣubú ni. Àfi tọ́lọ́ bá pè ẹ̀ nìkan lókù. Tọ́lọ́ bá ti pè ẹ̀, àdàbàwẹ̀ kó máa dá, kódà ó lè máa lálé kó lálé abaláwo kó yọlé lóyún nǹkan kan, o kàn fi pé kíní mo fẹ́ máa fi jẹun, dẹ̀ fi jẹun lọ, ṣẹ́sítàn. Ṣùgbọ́n wọ́n ní owó ní kẹ̀kẹ́ yìí rere. Tẹ́gbọ́n bá pẹ̀ gbọ́ mi pé bàbá rà wá play fún mi nìkan, ṣùgbọ́n mi lówó lọ́wọ́, tó dẹ̀ wù pé ó fẹ́ gbórin bàbá rà, bàbá rà ní òkè, ẹ má wọrí, ìbàjẹ́ bóyá ṣẹ́jú 10 màá wá bẹ̀, torí pé àwọn tẹ́gbọ́n mi ń gbé tájọ́ máa ń lùlù kiri, owó ni wọ́n ń gbà tọ́jọ́ mọ́ band, ṣẹ́sítàn. Ẹni tó ńgbà tó kó gbẹ́jọ tẹ́jọ́ ń jáde lọ sí show, tó kàn lẹ́nu pé ẹja lọ show tí yóò sówó ń bẹ̀, ọ̀la ẹja lọ show tí yóò sówó ń bẹ̀, wọ́n máa bá ní man yóò serious. Ṣùgbọ́n the little thing, the little ones ẹ̀gbọ́n mi ń rí, ó ń ṣe pẹ̀lú àwọn band boys, wọ́n dẹ̀ wà òkè. Ọlọ́run dẹ̀ fi ìbùkún sí, ṣẹ́sán. Ọlọ́run fi ìbùkún sí dáadáa. Tọ́lọ́mọ̀ pé Ọlọ́run pè é ni tó ní sọ pé tọ́lọ́mọ̀ bá ti pè é rẹ́dá, bóyá o jẹ́ olùṣàgùtàn, o já kọrin ẹ̀mí, àbò jẹ́ kí tọ́lọ́run tó ní pè lórí pé ṣe kí Olúwa má ṣe kí bá ti fọ olówó tó bá jẹ́ Olúwa ti fowó ṣe priority, wọ́n á kó Olúwa ẹ̀ ṣubú. Torí ẹ̀ àbára kọrin ẹgbẹ́ pé ó ní orí mi máa má jẹ́ mọ́ ìyára mi, orí mi máa má jẹ́ o, ẹ̀dá mi máa má jẹ́ o, orí mi máa má jẹ́ mọ́ ìyára mi o, orí mi máa má jẹ́ o, ẹ̀dá mi máa má jẹ́ o, orí mi máa má jẹ́ ń jọra mi lójú òye. So gbogbo nǹkan téèyàn láláyé, tó nǹkan téèyàn máa dà láyé yìí, Ọlọ́run ti mọ̀. Tọ́lọ́run bá pè é, orí ẹ̀ kó tó pè é ní àìmọye tó wà níta tọ́lọ́run ò tiẹ̀ pè. Ṣùgbọ́n tọ́lọ́run bá pè é, orí ọ̀fẹ́ lọ́lọ́tọ̀ ni kó lè máa fa ayọ̀ bàjẹ́. Torí ẹ̀, ẹni tó bá ń lé owó ju ìpè tọ́lọ́run pè lọ, ó máa padà ṣubú ni o. Náà pé nígbà míì wà, mo mọ àwọn bàbá kan tó pé wọn ò lé owó, owó ń padà lé wọn ni. Mo mọ àwọn àfáà kan tó pé wọn, mo rántí bàbá àfáà Muyideen, wọ́n ṣe wá sí kan l'Abẹ́òkúta. Ó ti pẹ́ o, mo kéré gan. Bàbá yẹn dẹ̀ àwọn gbẹ́ òjò rọ̀ l'Abẹ́òkúta fún sọ̀mù tó kó òjò rọ̀, bàbá yẹn dẹ̀ wá ṣe wá sí. Ó dẹ̀ fọlọ́ ó ná lọ́hùn tó bá pẹ́ lóòótọ́ ló peun gẹ́gẹ́ bí àfà kó tó jọba ìjọba ìjọba yìí, kó jò dẹ̀rọ̀, òjò dẹ̀rọ̀. Bàmú ìdí ìsìn ẹ lè rí kí wọ́n pé òun owó kan lòún wá kiri, owó ńlá wọn yẹn ń sìn ni. Bẹ́ẹ̀ làwọn àfà gidi mi náà, bẹ́ẹ̀ làwọn olùṣàgùtàn mi náà, bẹ́ẹ̀ làwọn tọ́lọ́ ń pè náà gidi. Owó ń wá wọn nísìn, owó ń wá wọn wá ní pé bàbá owó yẹn á sọ pé tí ẹ̀ ń ná mi báyìí. Ṣùgbọ́n ẹni bá ti kọ́ fowó ṣe priority pé orí mo kọ́ fẹ́ lé ju nǹkan tọ́lọ́ gbélé lọ́wọ́, Ọlọ́run ó máa padà ṣubú ni. So ẹ bàbá rẹ̀ kọ́kọ́ lé owó nígbà tó dé stage gan fúnra ẹ̀, owó ẹ̀ fúnra ẹ̀ ló ń wá díẹ̀díẹ̀, ló fi kọ́lé, ló fi ra mọ́tò. Àwọn mọ́tò tó ní gan wọ́n fún ni, ṣẹ́sán. So torí pé ó dúró dìgbà tọ́lọ́run, ó dúró de ìgbà ẹ̀, ó dẹ̀ dúró de àsìkò ẹ̀. Ìyàwó kan ṣo lẹ̀gbọ́n mi ni. Ẹ̀ bọ̀ nígbà mi wà, ọkùnrin tí wọ́n ṣe bí ọkùnrin, ṣùgbọ́n ẹni tó wọ́n fẹ́, ẹni tó yẹn náà jẹ́ ọmọbìnrin náà jẹ́, ó jẹ́ foundation member àtàjọ dá band yẹn gangan lẹ̀ ìyẹn ọmọbìnrin náà. So òun ló wá jẹ́ girlfriend ẹ̀gbọ́n mi, òun ló wá padà tún, òun ló wá bímọ fún ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi gan mọ̀ pé máa dọ̀rọ̀ ọ̀rọ̀ lóyún dé ṣe pé àwọn pé ńgbà míì àwa ọkùnrin àyè máa dúró wa ńgbà míì máa ń fẹ́ ká ṣe àwọn kankan, ẹran ara olùṣe kó má béèrè ṣẹ́sàn. Ó wá bímọ yẹn, bímọ ọkùnrin kan. Ọmọkùnrin náà yẹn ó ń kọrin, ó ń lùlù, kò sí nǹkan tí ó lè play, ṣẹ́sàn. Ṣùgbọ́n ìyàwó ilé gangan òun ni ó ń jẹ́ Alájà Ìdòwú ló ń jẹ́ dó. Ó ti lọ sí Mẹ́kà o, ṣùgbọ́n òun náà sínú ìṣẹ̀lẹ̀ ló wà. Ilé wà dáadáa, ìyàwó wà lálàáfíà, ọmọ wà lálàáfíà. Ọmọ ẹ̀kan tẹ̀ yẹn náà, ọmọ ẹ̀kan wà nínú àjò, ó travel out, ṣẹ́sàn. So ilé wà lálàáfíà, ìyàwó mi alájà náà dẹ̀ ń ṣe dáadáa, ó wà nídìí ọjà ilé, kò sí nǹkan, kò sí wàhálà, kò sí. Àwọn band boys náà ṣe àwọn pípa tí wọ́n ní baálé lẹ́kù ilé dahoro, Nígbà tí olórí oko tẹ̀ ti bá tẹ̀ lọ gbà kan la dá band yẹn lẹ̀ pé kó lè tẹ̀síwájú, ṣùgbọ́n ìwọ̀n pé ojú olójú kò lè dàbí ojú ẹni. Gbàtẹ́ tó nìkan ò ti sí ń bẹ̀ ṣẹ́sán orúkọ kan á kàn máa ṣe bó ṣe wù ní, but wípé mi ní ìpè aláyé tó bá kọrin báyìí ló máa rí sí ẹ ló ti pé ah, àbáyé má gbé yẹ̀ wá o, ṣé kí n lọ máa kọrin? Mo dẹ̀ lọ gbé, mo dẹ̀ kọ díẹ̀díẹ̀. But nísìn the music bàbá yẹn ń gbọ́, bàbá bá jáde nísìn, ẹ máa gbọ́ àwọn bàbá tó ń kọ àbára káàkiri wọ́n wà. So Roland ló kú, ògùn yẹn ò kú, ògùn yẹn tán kó sì tán káàkiri. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ẹ. One kì í ṣe pé Celestial rántí bàbá àti dọ́là Celestial, ah, ìjọ ni kò sí ní ṣọ́ọ̀ṣì kan, kò sí ṣọ́ọ̀ṣì máa dé ní gbogbo Celestial tó wà lágbàáyé, wọ́n kọ bàbára, wọ́n ń kọ́. Ah, tí àti pé àti ìfẹ́ bàbá ṣọ́ọ̀ṣì mi wọ́n ti jò àwọn lórí wà o tó ń kọrin o, irú búrà mi Mega 99, àwọn àjọgbà Jésù, ọ̀gá mi Dáre, Dáre Melody, ọ̀gá mi Láre Tẹríba ṣẹ̀ṣẹ̀ wọ́n ń gbọ́ wọn o. Ṣùgbọ́n even àwọn ọ̀gá mi kan tó jẹ́ ọ̀gá mi tó jẹ́ Láre Tẹríba, wọ́n ní kọrin bàbára, àwọn máa ń kọ because wọ́n rí pé orin ẹ̀gbọ́n wà, ó wà relevant láwùjọ, àwọn yẹn ṣe ń gbọ́ torí pé ọ̀rọ̀ bẹ̀ gan lásán ó tó ẹ gbàdúrà. Ṣẹ̀ṣẹ̀ káṣẹ̀ káṣẹ̀ sọ pé àwọn àlùjọ bẹ̀ dó àwọn ẹ̀kan wà tó pé ah, àlùjọ yẹn mo like, ah, ó sọ̀rọ̀ kan bẹ̀ yẹn, òun kí ló sọ bẹ́ẹ̀ ni mo fẹ́ tún gbọ́, ẹ tún fẹ́ tún gbọ́, ṣé o bóyá rí nìyẹn. So in Celestial fold, Babara music ó sì wà relevant, tó dẹ̀ ṣe ń gbọ́, tó dẹ̀ ṣe ń gbọ́, tó dẹ̀ ṣe ń máa hunt fún ṣẹ̀ṣẹ̀ òun náà gbé mi náà dà Amẹ́ríkà. Àwọn tó fọ́gbọ́n pé àbúrò Bàbára àbọ̀ Amẹ́ríkà á lù fún wa, àdèdè ògbọ́n dẹ̀ dín mọ̀ nbẹ̀. So àdúgbò Ọlọ́run, so òun Bàbára àti wà nbẹ̀ pé ní Babara family Babara náà á wà òkè dóòtà tó ń wọ́n sẹ́lẹ̀ pé à ẹjọ́ wẹ̀ Celestial àbúrò Bàbára onídìí owó máa kó wà, ṣùgbọ́n Ọlọ́run ti ṣe pé ó ti ṣe tán, àbí ìdúgbò Ọlọ́run pé kò síbi tá a dé àbúrò Bàbára lè ah ṣẹ́sítàn. So wọn náà wọ́n lè pa náà kan náà kan á débi kan á ní pé àfẹ́ṣe nǹkan báyìí o, ẹ bá gbọ́n wọ́n sí o, ẹ so àdúgbò Ọlọ́run fún yẹn. But in music, Celestial ṣe fún Bàbára ṣẹ́sítàn. Ṣé pé àwọn kan wà tó pé wọ́n pè nígbà tí Bàbára kú báyìí, ah, ìmí gan ó lásán tútù ni pé irú kí ló ṣẹlẹ̀ yìí, ibi lòun ti fẹ́ bẹ̀rẹ̀. Kì í ṣe pé Bàbára ń gbowó fún wọn, ṣùgbọ́n Bàbára tí wọ́n ń gbọ́ yẹn lásán ó ń fún wọn ní hope pé lọ́la kò sí ni ó máa dáa fún ẹ ṣáà ni. So wọ́n pẹ́ nínú yẹn pé inú wọn bàjẹ́ gan, wọ́n pé gbọ́dọ̀ bá ta ló fẹ́ tún gbé, ta ló fẹ́ ṣe, ta ló fẹ́ mọ̀. Wọ́n sì máa ń pè ìyàwó ẹ̀gbọ́n mi, wọ́n bá sọ pé ara kí ló fẹ́ kí wọ́n sì ń pè lórí fóònù bá ní problem, jẹ́ ká gbọ́ o, jẹ́ ká mọ̀ o. Àlè mo ṣe lọ irú Genesis nsìn, wọ́n sì pè, mo gbọ́ pópó ìyàwó ẹ̀gbọ́n mi ò sí bẹ́ẹ̀ náà, mo gbọ́ pópó ìyàwó ẹ̀gbọ́n mi wọ́n ṣe nǹkan kan bẹ́ẹ̀, wọ́n dẹ̀ pé ah, ìyàwó bára kí la lè fún yín, wọ́n dẹ̀ pé ah, ẹ̀gbọ́n fún yàwó olùṣàgùtàn kan nìyẹn, òun náà ó gbìyànjú, ó dẹ̀ ṣe nǹkan tó yẹ kó ṣe gẹ́gẹ́ bí èèyàn Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ lórúkọ Jésù jọ náà á máa tẹ̀síwájú kì. Ẹnì kejì ní ìyá àdúrà, ìyá àdúrà, ah, màmá ẹ̀ ẹni tó lọ́run lò gan ni. In fact, ó lò fún ẹbí mi nígbà tí mo ti rò pé ó ti tán pátápátá pé mo ní gbọ́ nígbà tó ẹ yọ pé kíní kan wà ní pé mo níṣẹ́ mi lọ́wọ́, bọ̀ torí pé àṣẹ kan ṣì wà ní ìdílé tó wù tó lọ́run ti fẹ́ lò ló sọ fún mi pé aláyé tó o bá kọ̀ tó ló ń ṣe kíní, wọn á gbọ́wọ́ lẹ́sẹ̀, wọn á gbẹ́sẹ̀, wọn á gbójú ẹ̀. Ẹ́ àbá má dán yẹn wò, má gbé yẹn wá. Mi ì dẹ̀ ní choice pé mi ì ní choice ju pé kí n lọ gbé, kí n lọ padà, kí n lọ gbé lọ. Torí nígbà tí ẹ̀gbọ́n mi ti kú báyìí, odidi ọdún 5 mo fi sá lọ. Nígbà tó ní ìwọ ló kàn ó, mo ní bo kò kàn mí o, because tẹ́ẹ̀ bá wo nǹkan tó ṣẹ̀ṣẹ̀ gbọ́n nígbà tó wà láyé, olóńtọ́ ló fẹ́ kò ní fẹ́ tẹ́rì sí ṣẹ̀sán kẹ́ni sọ pé nǹkan tó jù bára rí tó nǹkan rẹ̀ bára kójú òun rí ṣẹ̀sán tó yẹ mọ̀ sọ fáwọn tó pé àjọkọ̀ rẹ̀ bára, ẹ má dìtẹ̀ àìmá ṣe pé àbára gan ẹlẹ́dàá gan á bá yín jà, á bá wọn jà gan ni, ẹ má dìtẹ̀.
Bàbá àgbà tó àlàyé kò dìtẹ̀ ẹnikẹ́ni. Àwọn tó wà tó wá tó kó wọn àjú ẹ̀rọ bàbá ń jí bàbá bòròbòrò ìmọ́lẹ̀ ayọ̀, ó máa ń dọ̀bálẹ̀ fún pé bàbá ọ̀gá mi lè jẹ́. Ó travel gan, ó rà kó wá fún wọn ni pé ah, ẹ̀yin bùyì tí yóò bá sẹ́yìn kò sóhun, torí àwọn náà gbà láàyè kó láti dùn tó wọn gbà láàyè. Ó ṣe kán ní ti kó lórúkọ Jésù ní burúkú níbí wa káná jẹ́ nìkan tó wọ́n lẹ́tàánú ni. Ó ṣe kán ti fẹ́ ṣẹ́kọ̀tà ẹ̀ pa, àmọ́ tẹ́wọ́ gbà. So gbogbo àwọn tó máa ń bọ̀ lẹ́yìn náà, gbọ́dọ̀ kémi náà tẹ́wọ́ gbà wọn pé ó yá, kájọ máa ṣe kó dùn kó lárinrin. Torí ẹ̀ mo sọ pé Bùkọ́lá ló kú, orin yẹn yìí ń tẹ̀síwájú. Ìyá àdúrà ó wà pé kíní yìí láti máa tẹ̀síwájú. Òun ló kọ́ pé ọ̀yá Túndé ní Amẹ́ríkà yá ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ṣẹ́sán gbẹ̀yìn náà lágbẹ̀ẹ́ náà Angela ń wọlé tàdé ń jáde tó kọ London burú. Ẹ bá dé Amẹ́ríkà, ẹgbẹ́ bàbá ara. Ẹ bá dé London, Fẹ́mi ara wà ń bẹ̀, wà lamẹ́ríkà ń bẹ̀. Bẹ́ẹ̀ dé Nàìjíríà, wọ́n wà ń bẹ̀. Anjẹ́lá wà ń bẹ̀, níbi iṣẹ́ wà ń bẹ̀. Apọ̀lọ́sùà Kọ́lá Adéyẹmí apọ̀ mẹ́ta ń kọ́ bàbá ara, and ogun yẹn ò dẹ̀ kú, and music is ó dẹ̀ flow. Ṣẹ́sán ẹ bá dé party kan sí party kan tó yẹ party tó yẹ party ńlá kan láti kọ́ bàbá ara ń bẹ̀, and ah, ìwọ̀n tó ti pé ah, ara ló ń gbọ́ yìí yé ògbẹ́dẹ ti kú ṣá, but aláǹkan tó ń kọ́ so lórúkọ Jésù, ògo náà máa tẹ̀síwájú. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn marketers pátá. Sunday Adénáìkè ó wà lamẹ́ríkà, òun náà jẹ́ olùṣàgùtàn. Square àti Adébánjọ, Adélékè Adébánjọ, òun Z Plus Music, òun náà jẹ́ olùṣàgùtàn. Gbogbo wọn tó bá ẹ̀gbọ́n mi náà ṣe, wọ́n jẹ́ olùṣàgùtàn. Àtàwọn fans àbá pátápátá lábẹ́ Olúmọ lẹ́kọ̀ọ́, Akíntúndé Kòkà, Adégbàyíkẹ́, sọ́n ẹ̀ kọ́kọ́ ẹ̀ kórúkọ àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ rẹpẹtẹ, wọ́n pọ̀ gan lamẹ́ríkà. A lè sọ tán àwọn adédè, àwọn Ọládìméjì, Adéròǹkà Ọládìméjì, Adéròǹkà ọlá Sàké Káyọ̀dé Ọládìméjì lamẹ́ríkà, gbogbo bẹ́ẹ̀ lọ, Ṣẹ́gun ọmọ òní, àwọn ọmọ Lẹ́ṣà, àwọn tó pé tó jẹ́gun tarigi Lẹ́ṣí, Alámúrè Oyè, Adédáìró, Hasan Bankole, àwọn tó jẹ́ tó tẹ̀ jọmọ bàbá àrà gan, tá bàbá àrà ṣẹ́ gan, ojoojúmọ́ la ń pòǹgbẹ ọ̀gá gan pé ah, kálọ̀gà àlàyé ni ọ̀gá náà ti di billionaire. Ṣẹ́sán ẹ̀bùn náà ti máa flẹ́jọ, àmọ́ bó ṣe Ọlọ́run ṣọlá ẹ̀. Ṣùgbọ́n adúpẹ́ lọ́gbọ́n ọmọ Nàìjíríà pátápátá, kérúbù àṣẹdá fún gbogbo sẹlẹ̀, bolùṣàgùtàn bàbá Kíndóyin, àwọn bàbá Joseph, bàbá Joseph ti kú sìn, àwọn bàbá Kíndóyin, bàbá mọ bí iná Solomon Ṣọfà, ah, àwọn yẹn dúró pé orin láti tẹ̀síwájú. Mo dúpẹ́ lọ́wọ́ wọn pátá ni, mo dúpẹ́ lọ́wọ́ wọn pátá bá ń bá wọn láì dání kan kò sẹ́ni kọ́kọ́ kù pé iṣẹ́ yẹn láti tẹ̀síwájú lórúkọ Jésù. Iṣẹ́ oníkàkùn wọn máa tẹ̀síwájú. Ògo ọmọ wọn lórúkọ Jésù abuyọ fáráyé rí. Ọmọ wọn ní fọwọ́ wọn báyìí kan fi gbókọ̀ wọn sí gbogbo òkìkí mọ́lẹ̀, gbogbo Ṣàgámù, Abíọ́dún ọmọ Àkànní, ọmọ òpóbẹ, kábíyèsí, gbogbo pátá ni wọ́n wà lọ pé iṣẹ́ òun láti tẹ̀síwájú. Ṣẹ̀sán, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo pátá, gbogbo Redeemers, gbogbo CAC, the Apostolic, Winners, gbogbo táǹtà sọ yìí náà, gbogbo wọn pè bàbá rà wá kọrin fún wa. Ṣẹ̀sán ìmí wà dẹ́kan, bàbá àfẹlẹ́ kọrin church kan, Redeem ni. Àwọn ní bàbá rà, àwọn kékeré kan, àwọn fẹ́ kó wá kọrin church wọn. Bàbá ni ṣẹ́gbà ọ̀nà láti wọ̀ sàn náà wà tó àti gba òun láàyè òun wà. Ṣẹ́sàn àwọn kan wà bẹ́ẹ̀ tó bá tó pé àwọn máa ní pé àwọn ò ṣe wọn pé ní church aláṣẹ pé òye wọn tó ni tó yẹ bá yé wọn tó ń gbà míì. We are all serving the same God, even àti Muslim àti Sẹ̀lẹ̀ àti Pentecostal, tó yẹ pé lótìtọ́ Ọlọ́run kan náà gbọ́ àjọ ń képe. Òun ló dá, òun ló dá ọkùnrin, òun ló dá obìnrin, òun ló dá ọmọdé, òun ló dá àgbàlagbà, òun ló dá ẹni tó sanra, òun ló dá ẹni tó tínrín, òun ló dá ẹni tó kúrú, òun ló dá ẹni tó ga. So táti gbàgbọ́ nípa Ọlọ́run ló dá gbogbo wa pátápátá. So kò yẹ kó sí ẹlẹ́yàmẹ̀yà. Ló sọ pé ah, táti gbà kó òun wọṣọ ṣọ́ọ̀ṣì òun wá, òun wà, wọ́n dẹ̀ gbé àwọn ògbà bẹ́ẹ̀, ó dẹ̀ wọ́n tiẹ̀. So lẹ́yìn náà, àwọn church ní dẹ̀ ti invite wọn tó ti lọ kọrin bẹ́ẹ̀ tàbí lọ ṣe. So adúgbò Ọlọ́run fún gbèsè ayé ẹ̀, because ó fún un tó dá lẹ̀, ohun rere tó dá lẹ̀, ó fi lélẹ̀ fún èmi in particular àti fún àwọn tó pé wọ́n tún nígbàgbọ́ nú ẹ̀, àtọmọ àtìyá, ó fún nǹkan tó dá lẹ̀ fún wa. Adúgbò Ọlọ́run. Àwa tí tá a jẹ́ ọmọ band, ọmọlẹ́yìn ẹ̀gbọ́n mi ká tó kú, kó tó kú, à ń gbìyànjú. So a ti ń báyàwó wọn rehearse pé a fẹ́ wo nǹkan, a fẹ́ mọ plans wọn náà, plans wa, a máa jẹ́ kán mọ̀. So a bá ti jẹ́ kán mọ̀, a lè papọ̀, a lè dòdìndì, so that gbogbo ayé á lè rí i pé à ń ṣèrántí ẹ̀gbọ́n wọn Roland Olúbùkọ́lá Ọlọ́mọ tó ti kú. So definitely we have to, a máa inform àwọn èèyàn náà tó bá ti tó àkókò àti ìgbà.
Nǹkan báyìí la fẹ́ ṣe o. So àwọn bá dẹ̀ fẹ́ support, they can come and support, but ó máa pay dáadáa. Bá fẹ́ support kan, get ìyàwó ẹ̀. Mi ò mú fóònù dání ni bá fóònù ìyàwó ẹ̀ kan lè pè pé kí lẹ fẹ́ ṣe o, wọ́n á lè ṣe àtàn, á lè jẹ́ direct kí n látọ̀dọ̀ ẹ̀. Ṣe pé ńgbà mi wà ẹlòmíì wọ́n máa pẹ́ pé àbúrò ẹ̀ ní o, ó ṣe gbá sọ pé àbúrò ẹ̀ lọ ní pé owó ẹ̀ dáná kánú, but wọ́n fẹ́ bá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìyàwó ní nǹkan, wọ́n á lè bá sọ̀rọ̀ direct. Mi mú fóònù ká ní mo fóònù dání sìn bá fún ní nọ́mbà ẹ̀, nọ́mbà wọn, but nọ́mbà tèmi mo lè fún yín. Àwọn pé lọ́wọ́ pé èmi ti pé ká lù fún yín ní ṣọ́ọ̀ṣì, àbí tìyàwó, àbí tìṣílé, àbí tòkú àgbà, àìpé àbúrò àbára àwọn invoke 08032470329.